Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn èèyàn túmọ̀ sí Ẹbọra Òwu, ìyẹn Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, tí àwọn èèyàn tún máa ń pè ní Bàbá Ìyábọ̀, ó mà ti tú àṣírí. Ó ti tú àṣírí àwọn tí ó kó afẹ̀míṣòfò wọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi ń pa àwọn èèyàn kiri. Bẹ́ẹ̀ ló tún tú àṣírí ìdí tí àwọn nǹkan ìjà ogun bíi ìbọn àtàwọn nǹkan ìjà olóró míì tó fi di tọ́rán fọ́nká ní Nàìjíríà, tó di pé tá a já tẹran ló wà ní èyí tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé kìí ṣe ìròyìn mọ́ wípé ìṣòro ńlá tí Nàìjíríà tó ń kojú báyìí ó ní ìṣòro ètò ààbò, nítorí pé níṣe ni àwọn afẹ̀míṣòfò ni wọ́n ń pa ọmọdé, tó ń pàgbà, tí wọ́n ń pọkùnrin, tí wọ́n ń pobìnrin. Ṣé tẹ́lẹ̀ àwọn alákatakítí ẹ̀sìn Islam tí wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́sìn kan, ìyẹn ẹgbẹ́ Boko Haram, òun ni wọ́n kọ́kọ́ ń da Nàìjíríà láàmú láti nǹkan bíi ọdún 15 sí 20 ọdún sẹ́yìn, kó tó di pé àwọn ẹgbẹ́ míì tún ya jáde lára wọn tí wọ́n ń pera wọn ní ISWAP. Ṣùgbọ́n láti bí ọdún 10 sí 12 sẹ́yìn, ẹgbẹ́ burúkú kan tó tún jáde ní àwọn Fúlàní afẹ̀míṣòfò, èyí tíjọba padà fún lórúkọ bandit, tó sì jẹ́ pé eléyìí ọ̀rọ̀ ẹ̀sìn Islam àbí nǹkan kan kan àwọn o, ẹni tán bá rí ni wọ́n ń pa, ẹni tán bá sì rí ni àwọn ń jí gbé. Ìṣòro yìí iná ní agbára débi pé ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń béèrè pé àwọn wo gan ló wà lẹ́yìn àwọn amòòkùnṣìkà yìí tó fi di pé agbára àwọn èèyàn ká wọn mọ́. Bẹ́ẹ̀ làwọn kan ń béèrè pé báwo gan la ṣe bá a débi tá a dé yìí, ìgbà wo ni àwọn ẹni bí wọ orílẹ̀-èdè Nàìjíríà tápò fi ká wọn, àti pé ta ló wà lẹ́yìn wọn. Nígbà tó ń sọ̀rọ̀, Ọbásanjọ́ tó pè èèyàn gbàgbọ́ wípé ó mọ ọ̀pọ̀ àṣírí nípa orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti tú àṣírí ẹni tó kó àwọn afẹ̀míṣòfò wọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ News Central TV ní ọ̀sẹ̀ tó kọjá, ìní Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí alágbádá láàrin ọdún 1999 sọ́dún 2007 ló tú àṣírí wípé olórí orílẹ̀-èdè Libya tí wọ́n pa, ìyẹn Muammar Gaddafi, ó ní òun ni ó ṣokùnfà àwọn afẹ̀míṣòfò tó wà sí Nàìjíríà. Ó ní lásìkò ìgbà tí Gaddafi tó fi ń ṣe ìjọba ẹ̀ ní orílẹ̀-èdè Libya, ó ní ṣe ló ń kó àwọn jagunjagun àti àwọn apààyàn jọ káàkiri àgbáyé, tó sì ní lẹ́yìn ikú ẹ̀ ní gbogbo àwọn apààyàn àti àwọn jagunjagun tó kó jọ ìní òǹkálukú wọn máa ń bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ tí wọ́n ń wá ibi gbà lọ, tó sì ní ọ̀pọ̀ àwọn wọ̀nyí ìní wọ́n sá wá sí orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ní ọ̀pọ̀ wọn ló di àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbà kiri lórílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò yìí. Nígbà tó tún wá ń tan ìmọ́lẹ̀ sí ìdí tí ìbọn àti àwọn nǹkan ìjà ogun tó fi pọ̀ láàrin ìlú lọ́wọ́ àwọn èèyàn, Ọbásanjọ́ ní ogun abẹ́lé tó wáyé ní ọdún 1967 sọdún 1970 láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ogun Biafra àti ilẹ̀ Ìgbò, òníyàn ló fà á, nítorí pé lẹ́yìn ogun náà ọ̀pọ̀ nǹkan ìjà ogun àti ìbọn tán lò ń bẹ̀ ìní àwọn tó kópa ń bẹ̀ ni wọ́n kó lọ, èyí tó jẹ́ kí ìbọn àti nǹkan ìjà ogun kó pọ̀ ní Nàìjíríà.